À ń sọ fún yín pé orí burúkú ni jálàbí. Ẹ lọ níṣẹ́ tí Islam bá dẹ̀ ti sú, ẹ lọ ṣiṣẹ́ babaláwo, kò sẹ́ni tó stop ẹ. Kẹ́lẹ́ bá ń pa yí àwọn people ìbàjẹ́. Ẹ jáde wo fídíò yìí.
Wọn ni mo ti parí mọ́júmọ́ jímọ̀ ọ̀dùnkẹ́ ti bọ̀ wọn sórí sẹ́yìn ní agbára gan, ó lágbára gan o. Oṣó tó rìn, oṣó tó rìn, oṣó òmùlẹ̀ gidi, oṣó òmùlẹ̀ ọgbà àwọn àgbàlagbà gidi, oṣó òmùlẹ̀ àṣà ẹlẹ́yẹ ni, oṣó tí yẹn fi ń rí ayé gbèsè sàn jẹ́ wàá kọ́ lè tọ́jú ọkàn náà bẹ́ẹ̀ náà. Lọ́ba mi gẹ̀ẹ́tì ẹ̀yìn ìbílẹ̀ 32, àkọláǹgbà 32, abúláǹgbà 32, sọ̀ǹgbàlà yé mi.
Ẹ gbọ́.
Ọ̀gá gbígbẹ 32, sọ̀ǹgbọ́, ọ̀pọ̀lọ́ gbígbẹ 32, asínrin 32 ìnìkejì táwọn ìjọ lọ báyìí. So ti àkókò adìẹ tó bá ti kọjá yíjọ́run dáadáa lọ́lọ́ra inú wàá pa sí ara.
Ẹ tiẹ̀ dúró. Ẹ gbọ́n tí àfa ń sọ jáde lẹ́nu. Ẹ wo ohun tó gbé síwájú, ẹ wo ọṣẹ tó gbé síwájú. Kí ni ìyàtọ̀ láàrin wa àti babaláwo? Alẹ́ ni àdánù nìyí. Ẹ fẹ́ wọn fi rẹ̀ dẹ̀dẹ̀rẹ̀ Islam lára. Ṣùgbọ́n ìlẹ́jẹ́ káwọn oníṣẹ̀ṣe onídọ̀tí jàtìjàtì ẹlẹ́bọn yẹn, ẹ̀yin lẹ́jẹ́ káwọn gbẹ́nu sí Islam náà. Ẹ sì jọ ń pàdé ńlẹ́ awẹ́, ń pàdé ńlẹ́ dì, ń pàdé ńlẹ́ kulẹ́jà. Kò sí yìí, kò sápọ̀nlé mọ́ fáwọn afáàrí. Tó bá ti sọ ẹ declare pé o ti dẹ̀gbẹ̀jì náà, kí ló ń sásábẹ̀ Islam sórí burúkú yẹn sí? Iṣu tá a ní pẹ̀lú yín nìyẹn. Ẹ wo ohun tó gbé dání, ó bó ṣe rírí sí nìṣẹ́, ẹ wo ibi tó ń gbé gan. Ṣé lè gan jọ ó jọ yẹn gidi mọ́? Ẹ wo àwọn fọ́tò ènìyàn, ìlànà àṣejẹ tó dàbí èrè kìnnà síbẹ̀. Ẹ ń wàá pa nǹkan, ń pa kìnnì yẹn, ń wàá fi yí sẹ́rẹ́ lára. Inna lillahi wa inna ilayhi raji'un. Adhabuhu li ghayrillah, kẹ́ pa nǹkan fún nǹkan mi lẹ́yìn Allah, ó lè gbé ní kó nu Islam, ó tẹ̀ gbé ẹ kó mbẹ́ ni. So can you imagine? Ṣùgbọ́n tẹ́ ń sọ yìí nísìn, kí la fẹ́ sọ pé níbo lẹ ti fẹ́ sọ pé rí? Ah, mọ̀ ṣe o, ayé yín mọ̀ bàjẹ́ o. Ẹ̀yìn kìíní kan eku asín, ẹ̀yìn kìíní kan kìíní kan, ẹ wà kó gbẹ síbẹ̀. Olórí burúkú ni. Níbo ló ti rí yẹn nínú Islam? Níbo ló ti rí nínú Islam? Níbo ló wà nínú Quran? Níbo ló wà nínú hadith? Tó lẹ̀ kí ló fẹ́ fi dà lẹ́yìn táyé yín ti bàjẹ́ tí ò ní ìtumọ̀ yìí? Ẹ̀wọ́n ẹ̀ tẹ́ fẹ́ kó náà mọ́ tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àfa, ẹ máa gbọ́dọ̀.
Tí o 18.
Ní tí mo lọ lélẹ̀. Ìbéèrè mi lélẹ̀ fún gbogbo àfa. Ẹ̀yin àfa tẹ́ mọ́ ṣe ọṣẹ fún yàn yẹn, ẹ̀yin ṣèyí kì tẹ́ mọ́ ṣe ájò fún yàn yẹn, tẹ́ mọ́ ṣe oṣólẹ̀, ẹ̀rí bí àfa onítẹ̀sọ́ àfa ni ẹni dẹ̀ wí tó lọ mọ́kà tó léyìn mọ́kà lẹ́nu. Ẹ dákun, ẹ fi ibì kan hàn mí nínú Kùránì níbi tó ṣọlẹ̀ wa. Ẹ̀yin tẹ́ mọ́ lọ sọ́dọ̀ àwọn àfa yẹn, ẹsẹ̀ rí yóò pè ní kí lẹ́ lọ sí lọ́dọ̀ àfa? Oògùn tá àfa ń ṣe fún yín, níbo làfa ti rí? First question tó yẹ kó wá sí mind yín nìyẹn. Oògùn ọṣẹ tá àfa ṣe fún mi yìí, níbo ló wà nínú Àlùkùránì? Àwọn tún lò ẹ̀yẹ kan fi hàn mí, àbí nínú àdìsí níbi níbo ló wà pé kán ṣoògùn kan ṣoṣo lẹ̀? Níbo ló wà nínú àdìsí? Níbo ló wà nínú Quran? Wọ́n wá ń ṣe copy and paste fún yín, ẹ̀dẹ̀ ń gbà á. Gbogbo ohun tó ń sọ yìí, oṣólẹ̀ tí ń sọ yìí, àwúrè ìtajà tó ń ṣe fún yìí, níbo ló wà nínú Àlùkùránì? Ẹ fi hàn mí nínú àdìsí yín, níbo lóṣólẹ̀ wà? Ìwọ náà wà lọ sọ́dọ̀ àfa, inú ẹ̀ ń dùn. Ah ah, ohun tó máa ṣe ọ́ lọ́jọ́ alẹ́ ẹ̀ mò ń wò fún.
La ilaha illallah. Ó ń pe nọ́mbà. So ẹnìkan ó rí eléyìí náà sìn, yóò pè láàfáà àbí yóò pè ní mùsùlùmí. Àwọn agbọ̀n tí babaláwo ń bí pé kéwu bútẹ́yìn kílẹ̀ fi di àdánwò sílùú, tẹ́ ẹ dagérí ṣọṣẹ, tẹ́ ẹ di babaláwo, tẹ́ ẹ di tá àmọ̀ yàtọ̀ láàrin ẹ̀yin àtẹ̀gbẹ̀jì ológun ká. Tá ayé yín mọ̀ bàjẹ́, ó mọ̀ ṣe fún yín o, ẹ̀ mọ̀ nímọ̀ o, bí ẹ rírì láhàúlà wà. So yẹ fẹ́ẹ́ rí gbogbo ẹ̀yin babaláwo táwọn olórí burúkú yìí gbà ṣe yín ṣe, wọ́n yẹ kẹ́ ẹ lè máa jáde kẹ́ ẹ máa protest, ẹ kẹ́ ẹ máa jáde kẹ́ ẹ máa protest náà. Níbo ló ti rí inú Quran? Ní tàn bí yín léèrè nìyẹn. Wallahi, kò sí nẹ́ẹ̀sì tá nàbí mu wa. Orí burúkú sì ní jálàbí dé ní ìbá ńlá kó jálàbí tí ó jáde tí ó lè wà ní Islam. Wọ́n ti bí ẹ. Ẹ lè mọ sórí burúkú yẹn kẹ́ ẹ mọ forúkọ Islam ṣe, àmọ́ Ọlọ́run ti ní kẹ́ ẹ kọjú síwájú ẹ̀ ní jèrè. Gbogbo tẹ́ bá ṣe ẹ̀ ní fèrè jẹ̀kọ́, àdàbí tẹ́ bá yọ Islam kó ní orí burúkú tẹ́ ṣe yẹn lókù. Tí babaláwo kò sí tó kàn wá. Àmọ́ lókùnrin tó bá ti jẹ́ mùsùlùmí, ó já àfa, ó já àfa, tó bá ti believe kan ṣe àwúre àgbélépọ̀ta oṣólẹ̀, tó bá ti believe kó wà ní Islam, Ọlọ́run ló ní jèrè. It is very simple. Ààrẹ ní sọ fún yín jù báyẹn lọ. Ìwọ mùsùlùmí tó ń gbọ́ mi, lọ dá ìsìn ẹ̀ mọ́ o. Èyí tó wà ara àwọn eléyìí tó mọ̀ rò bóyá wọ́n represent Islam, wọ́n represent Islam lẹ́ni wẹ́ o. Ọlọ́run dẹ̀rẹ́ àfa kankan sí ẹ o. Sáwọn olórí burúkú tí wọ́n lọ bá rè sáyé eléyìí da, eléyìí jọ ẹ̀ táyé ẹ̀ da sọkọlọ́ mọ́ ṣe wá lọ́dọ̀ọ̀nù mọ́tọ́. Orí burúkú ń jálàbí o. Kò sí gbogbo èèyàn ní Islam. Ànábì náà ní ìṣòro tí wọn náà bá ní ìṣòro, kò pé Ọlọ́run. Ẹnìkan ò ní ṣoògùn kó máa ṣe ogun táwọn eléyìí ní kẹ́ máa ṣe yìí. Wallahi, kó látúbọ̀ tán rí. So a ní kíní yẹn, idán jẹ́ lóòótọ́, àmọ́ kíní ó tẹ̀yẹ̀ jáde, wọ́n surprise yẹn, wọ́n ṣọṣẹ fún yẹn, gbogbo a ó yí lóòótọ́. Nígbà tó bá dá wáyé yẹn, wọ́n á kọ́kọ́ ṣe ẹ̀sìn táyé, wọ́n á lọ jìyà lọ́dọ̀ ọba dẹ́dà. Ọlọ́run ọba àlekè ọlá ó sọ pé òun dàn wá o. Ọbẹ̀ náà dẹ̀ ní solution wa. Kí làwọn akiri ó wà yẹ káwọn olùṣe aláyébàjẹ́ yìí ká máa rè wọ́ jẹ́, ká máa fi àdánwò tiẹ̀ cash out, ká máa fi sanwó sukú àwọn ọmọ, ká máa fi pata sẹ́kẹ̀ẹ́ orí kò gbádùn. Salamu alaykum.